Pẹ́pẹ́yẹ pọmọ 10 ṣẹlẹ̀, ẹni ló máa jáde tán tó tún pẹ́ẹ́pẹ́ àṣírí, àwọn àṣírí tó jẹ tí ń gbèsè, àwọn àṣírí yàjó yàjó òun lẹ́ni má tú kídẹ̀ ló tún fa tẹ́lẹ̀ fi tú àwọn àṣírí tó le tó báyìí. Ẹ gbogbo ẹlẹ́ máa náfààní láti jẹ̀gbádùn lórí ìkànnì wa lẹ́ni. Tó bá ìgbà púpọ̀ ní sẹ́ẹ̀dá nǹkan ẹ bá subscribe, kẹ́ like, comment, kẹ́ share, ẹ lè máa jẹ́ àǹfààní content ní ìgbàkúgbà lórí òkúta bá ń fi létà, ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ sọ pé fídíò wà lẹ́ẹ̀kan máa play fún fídíò náà rèé, ẹ̀ka jèjì gbádùn ẹ̀.
Ó yẹ ká bira wa léèrè, gbogbo 1,700 years yẹn, kí ni wọ́n fi ṣe? Àwọn wọn ní wà láyé ńgbà náà? 1,700 years láti 500 BC títí di 11th century, kí ni ìran Yorùbá, àwọn bàbá wa tẹ́ ń bẹ́ ńgbà yẹn, kí ni wọ́n fi ṣe? Mo wá kàn lu ìwé ìtàn, mo Google, mo kàwé, kí la bá débi Ilé Ifẹ̀, mythological story. Mo wá rí i pé Ifẹ̀ mú ìtàn wá fún wa. Mo kà á nínú ẹjẹ́ nǹka tinú Google jáde, kọ́mọ́ dàbí ìgbà tí mo mú lórí. Ìyẹn sọ fún wa wípé nígbà tí Ọlọ́run dá ayé àtọ̀run tán, wọ́n ní Ọlọ́run wá Olódùmarè, ó wá pe Ọbàtálá, ó ní kó wá lọ sí ayé. Ó dàbẹ̀ pé mo ti send ẹ̀ sẹ́yìn. Ó wá pe Ọbàtálá, ó ní kó wá lọ sáyé, kó wá lọ dá ayé. Sóńlélẹ̀ bí Google ṣe gbé wá ní Supreme God Olódùmarè ordered the deity Ọbàtálá to create the earth. Ọbàtálá, however, got drunk from palm wine. His younger brother Oduduwa seized the item of creation and descended from the heaven on a chain. Ntí wọ́n ń sọ ni pé Odùduwà òun ló já kínní yẹn gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ Ọbàtálá. Ó wá mú chain wá látòkè sánmọ̀, gbogbo ayé wá wà lómi. Ó mú àkùkọ adìyẹ lọ́wọ́, ó bu erùpẹ̀ lọ́wọ́, ó wá da erùpẹ̀ sórí omi, ló wá ń pa á láṣẹ pé ilẹ̀ máa fẹ̀, ilẹ̀ sì ń fẹ̀ lọ. Àkùkọ adìyẹ yẹn ni wọ́n á fẹsẹ̀ tàn tó fi dé gbogbo ibi ilẹ̀ délé ni. Àwọn kan ní rárá, kò rí bẹ́ẹ̀. Ìtumọ̀ Ilé-Ifẹ̀ níbi tí gbogbo ìran Yorùbá ti fẹ̀ wá, ibi tá a ti sàn jáde. Ẹ̀yin òpìtàn aníṣẹ́ tá a ṣe, èwo látẹ̀lé? Bó o ní àwọn generation tí ń bọ̀ sí ní fi wá ṣe yẹ̀yẹ́, èwo la máa tẹ̀lé ń bẹ̀? Tá a bá ní a ti ń bẹ, àwọn bàbá wa ti ń bẹ 500 BC, 500 ọdún kan tó bí Jésù, wọn kò èrì wa pé àárín 1,700 years, kí la fi ṣe? Evidence dà? Kí ló wà lásìkò yẹn? Ọ̀nà bó la gbé gbà? Wọ́n padà kó èrì wa. Ìyẹn kò síyèméjì ń bẹ pé gbogbo ọ̀ràn Yorùbá, Ilé Ifẹ̀ láti tó jáde. Kò síyèméjì ń bẹ. Gbogbo wa la gbà yí pé Odùduwà ní bàbá wa, kò síyèméjì níbẹ̀. Àwọn kan ń bẹ tó jẹ́ wípé wọn kì í sọmọ Yorùbá, wọ́n wá mix pọ̀ mọ́ Yorùbá ni, àmọ́ ewé ti pẹ́ lára ọṣẹ, ó ti dọ́sẹ̀, gbogbo wa ti di. Nínú àwọn ọ̀rọ̀ tá a tún gbọ́dọ̀ gbé yẹ̀wò, ìgbà tá a sọ wípé láti òkè sánmà, pé oríṣiríṣi argument ló ń wá pé ṣé lódodo Odùduwà jábọ́ láti sánmà àti age tá a lọ jábọ́, ibo ni Yorùbá ti wá wá gbà náà? Ajá sí wípé ìrònú lórí pé ilẹ̀ Mọ́kà ní Yorùbá ti wá, ìrònú kan wà lórí ẹ̀ tán ní Mọ́kà ló ti wá. Kí ló fà á tí wọ́n fi rò bẹ́ẹ̀? Wọ́n wo àwọn orúkọ tó jọra, àwọn words, àwọn ọ̀rọ̀ tó jọra àwọn nínú èdè méjèèjì, bíi aluwajiu táwa ń pè ní iwájú, alubọ́sàl táwa ń pè ní àlùbọ́sà, àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n wò. Àmọ́ tẹ́ ẹ bá wá wo traces ìtàn nínú àwọn research, ìgbà tí mo tún gbé sórí Google àtàwọn nǹkan míì tá a fi lè get ẹ̀, wọ́n sọ wípé the theory that the Yoruba migrated from Arabia is a popular but unsubstantiated claim rooted in oral tradition and possibly influenced by Abrahamic religion, lacking archaeological and genetic evidence. Ìyẹn túmọ̀ sí pé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn àwa tá a jẹ́ lẹ́sìn, ọ̀dọ̀ wa ni ló ti wá, pé nínú research, nǹkan tó ń pè ní gene under the study of chromosome tí a fi mọ ọmọ tí bàbá kan bí, ọmọ tí ìyá kan bí, ìran tí wọ́n jọ bára wọn rìn, tí wọ́n jọra wọn, gbogbo wa tá à ń bẹ láyé lẹ̀jẹ̀ ara wa link mọ́ra wa níran nílùú. Kódà bẹ́ẹ̀ yóò sí láyé, wọ́n lè fi egungun ẹ̀, wọ́n lè fi trace ibi tó ti wá. Wọ́n ní tó bá jẹ́ pé ìlú yẹn la ti wá, á jẹ́ wípé gene wa ò jọra nínú ìwádìí.
Gene wa ò jọra. Archaeological evidence náà ò show rẹ̀ pé Maka láti wá. Ibo láti wá wá? Sáwá wá látòkè sánmọ̀ ni? Tẹ́ bá tó wò ó bá mi nínú research, àwọn tí ilẹ̀ Yorùbá jọ jù ní physical lójú, tí tradition wa sì jọra wọn, àwọn ni àwọn Sudan, àwọn tí wọ́n jẹ́ Black Sudan, tí kìí ṣe Sudan Lárúbáwá o. Àjọra gan lójú, àjọra kódà àwọn gbogbo làtàn kọ́lẹ̀ Yorùbá náà kọ́ mbẹ̀, gbogbo ìkòkò tá a fi ń ṣe bẹ̀ làwọn náà ní. Àwọn nǹkan kan wà nínú èdè wọn tó jọra wọn. Àmọ́ àwọn oní science wọ́n là share the same gene and archaeological relatives. Àtúnṣe rẹ̀ mọ́ra wa, àjọra wa lóòótọ́ la jọra lójú, àmọ́ gene wa ò jọra. Ìgbà wọn gbé sínú laboratory, wọ́n rí i pé a kì í ṣe ìran kan náà. Ó dáa, àwọn wo la wá jọ nínú ìran? Ṣé Egypt láti wá ni? Àwọn oní sáyẹ́nsì ayé ní rárá, gene wa ò papọ̀ mọ́ tàwọn Egypt. Àwọn wo ni gene wa wá papọ̀ mọ́ra wọn? Wọ́n ní ìran méjì ní Nàìjíríà, 99.9 ní gene wa fi jọra wọn. Àwọn ìran Ìgbò, gene wa ìkankan náà ni. Àwọn Ìgalà, gene wa ìkankan náà ni. Èyí tó túmọ̀ sí pé 99.9 nǹkan kan náà ti ń bẹnu ẹ̀jẹ̀ wa ní bẹnu ẹ̀jẹ̀ tiwọn náà. Sáàjọ wá wá láti ibì kan náà ni? Ọlọ́run ló wá mọ̀. Àwọn òwò la tó wá fi jọra wọn ní Niger, àwọn náà ṣe gene pẹ̀lú wa. Tó bá wá rí bẹ́ẹ̀, iṣẹ́ sì pọ̀ tí ìran Yorùbá láti ṣe láti trace ibo láti wá. Sáwa látòkè sánmà ni àbí àwa láti ibì kan? A gbọ́dọ̀ mọ ibi tá a ti wá níbi táyé lajú dé. Àní London ń bẹ ní ilẹ̀, ó dá mi sí.
Ó dá mi sí.
Ó dá mi sí, ọba olúwa mi.
Ọba olúwa mi.
Amẹ́ríkà ń bẹ ní ilẹ̀, ó dá mi sí.
Ó dá mi sí o.
Ó dá mi sí, ọba olúwa mi.
Ọba olúwa mi.
Yorùbá tó dá mi sí rèé, ọba olúwa mi.
Ọba olúwa mi.
Ìlú ọlọ́lá, ìlú olóyè, kárí ayé, mọ́sẹ̀já ti gbé ibẹ̀ mi sọ̀rọ̀.
Má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Mọ́sẹ̀já ti gbé ibẹ̀ mi sọ̀rọ̀. Mọ́sẹ̀já ti gbé ibẹ̀ mi sọ̀rọ̀.
Má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi
Argument Ilé Ifẹ̀, argument Ifẹ̀ ni pé àwa la bẹ̀rẹ̀, ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀rànmíyàn tó sẹ̀yìn sílẹ̀, ọ̀dọ̀ wa ló ti jáde. Ẹ lè claim pé ẹ̀yin lọ̀gá wa. Kí wọ́n á ní claim ti Ọ̀yọ́? Claim tọ̀yọ́ ni pé nígbà tí Ọ̀rànmíyàn dìde ní early 12th century, èyí tó túmọ̀ sí pé wíwáyé Odùduwà láàrin 12 sí 13 ni, torí ọmọ tó bí ló dìde ní early 12th century tàbí early 13th century ló dìde. Tó bá jẹ́ 13th century ni, a jẹ́ pé late 12 ni bàbá rẹ̀ dé, tí í ṣe Odùduwà. Èèyàn máa bímọ tó pọ̀, Ọlọ́run ní yan ọmọ tí ó jẹ́ akin. Àwọn kan bẹnu ayé láti gbé ayé ti gbáyé, wọ́n máa ń jẹ́ explorer. Àwọn máa ń rìn kiri ayé, máa ń wù wọ́n kásá tẹ̀lú síbi, tẹ̀lú sọ̀hún, wọ́n bímọ síbi, wọ́n tún rìn lọ́nu gbómi, wọ́n tó bímọ síbẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ láyé, ló jẹ́ kí ìlú ó fọ́nká dòní àárọ̀ yìí. Nínú irú wọn, òun ni Ọ̀rànmíyàn wà. Ìtàn gbé kalẹ̀. Eléyìí tí mo wí kì í ṣe ọ̀rọ̀ Quran ni mo sọ nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ o, ọ̀rọ̀ ìtàn mythology ni mo mú wa o, mọ́ sì mí gbọ́ o. Ní tí Quran sọ fẹ́mi ni pé bọ́lá ń ṣe dá sánmà àtilẹ̀, ó wà nínú Quran tí mo dẹ̀ tẹ̀lé. Nítorí ẹni tí ó fẹ́ lo against mi ló jẹ́ kí n sáré sọ ilé. Ẹ wá wò, àwọn wá sọ pé nígbà tí Ọ̀rànmíyàn ṣe tán, ó lọ sí àyẹ̀wò bí wọ́n ṣe é ṣe láyé ìjọ́un. Àwọn ní wá sọ fún pé n tó gbé wáyé, ó wà nú àkọsílẹ̀ pé ó dá ìlú mẹ́ta tàbí mẹ́rin tẹ̀ láyé. Òun sẹni tí ó dúró sójú kan, ó láti move. Ìrìn pọ̀ lẹ́sẹ̀ rẹ o, kọjọ́ tó dalẹ̀, kó lè mú kó lè ṣàmúṣe àkọsílẹ̀ kádàrá rẹ̀. Ìgbà tọ́rànmíyàn fẹ́ dìde, tó fẹ́ máa lọ, ó kó àwọn ọmọ, ìyàwó àtàwọn tí wọ́n tẹ̀lé, wọ́n pọ̀ díẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n ní wọ́n fún un ní atọ́nà, oògùn kan ní jẹ́bẹ̀, ó wà lákọsílẹ̀. Atọ́nà yẹn ló wá mú dání tó fi rìn lọ. Wọ́n wá fún un ní àsọtẹ́lẹ̀ méjì, bó ṣe wà nínú tàn wá àwa àtọ̀yọ́. Àsọtẹ́lẹ̀ méjì ni wọ́n fún un. Bó o ṣe rìn lọ yìí, ẹ máa lọ, atọ́nà ọmọ fi ọmọ nà, àmọ́ bí tẹ́ ẹ bá dé, tẹ́sẹ̀ yín bá ti yọ, tí gbogbo yín kàn bára yín lórí ìjókòó pé ẹsẹ̀ yín yọ.
Gbogbo yín jòkó ní tí ń sọ fún yín ni pé ẹ fìdí kalẹ̀ síbí ìbílẹ̀ ẹsẹ̀ tù sí. Ní fi ń já sí pé ibi tẹ́sẹ̀ Ọ̀rànmíyàn àtàwọn tó tẹ̀lé ti yọ̀, tí wọ́n ti fìdí kalẹ̀ ní ń jẹ́ Ọ̀yọ́. Ibi ẹsẹ̀ ti yọ̀ ní à ń pè lọ́yọ̀ọ́. Só ti yọ̀, ó ti yọ̀, Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ ńlọ́bàdàn Ọ̀yọ́ dò ní àárọ̀ yìí. Ẹlẹ́ẹ̀kejì, mo kọ sórí íńtánẹ́ẹ̀tì, mo ní kí ni ìtumọ̀ Yorùbá? Mi rẹ́ni tó mú ìtumọ̀ ẹ̀ wá. Mo bọ́ sórí Google, mo lọ yẹ̀ ẹ́ wò. Eléyìí tí mo sọ yìí, òun náà ń bẹ lórí Google. Kí ni Google sọ nípa Ọ̀yọ́ Empire? Òun náà ń bẹ lórí Google. Òun sọ wípé gbé wá. The meaning of the Yoruba term Ọ̀yọ́ can be found in folk etymology. The place that we slide off, referring to the slippery of the ground Ọ̀yọ́, is also the name of the powerful Oyo Empire, which was a major Yoruba kingdom and trade center in West Africa from the 15th to 19th century. Not 15, ó ti bẹ̀rẹ̀ láti 13th century. Òun ni. Kí ni nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀? Ìtàn eléyìí tí mo sọ nìyẹn. Àsọtẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ fún un, ibẹ̀ lórúkọ Yorùbá ti wá. Ní tó ń díjà sílẹ̀ nìyẹn làwọn kan fi dìde náà fi ń pè àwọn ọ̀jẹ́ Yorùbá mọ́ o, Oòduà láàmú jẹ́ o. The word Yorùbá, ibo ló ti jáde? Èèyàn máa bímọ ń gbà míì, tọmọ yẹn ó sì tóbi láyé. Ilé Ifẹ̀ bí ọmọ, ó bí Ọ̀rànmíyàn, àmọ́ Ọ̀rànmíyàn tóbi, ó bù háyà. Ìra àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ fún ni pé ibi tó o bá dé, tẹ́sẹ̀ yín bá ti yọ, omi ní òkun tẹ́ ẹ máa wá pé bó o láṣẹ mú mi, ẹ rí omi kékeré níbi ẹ bá ti yọ, ẹ mọ́ kúrò ńbẹ̀ o. Ìgbà tẹ́ ẹ bá inú ọjọ́ kẹta létí ibi odò kékeré yẹn, odò tí máa gbẹ nínú ẹ̀rùn ni, àmọ́ nítorí pé yín wà ńbẹ̀ moment yẹn, odò yẹn yóò rú bá yín bí ẹ jòkó sí. Odò yẹn yóò rú wá bá yín, tómi yẹn ó kún tẹ́ ẹ rí lò. Ibi ọba ti yọ, tó bá ti rú wá bá yín, yóò rú wá bá yín ni wọ́n pè títí tó di Yorùbá. Yorùbá means o ọ̀rọ̀ retí ní Yorùbá. Ẹ máa retí ń bọ̀ wá kún àkúnwọ́ sílẹ̀ ní ń jẹ́ Yorùbá. Yóò wá bá yín níbi ẹwà ní ń jẹ́ Yorùbá. Ló fi jẹ́ wípé the word Yorùbá, Ọ̀rànmíyàn lónìí. Báwo lọ̀rọ̀ Yorùbá ìṣèwádìí tí gbogbo wa ń lò? Ibi tí big question wá wà nìyẹn. Tẹ́ ẹ bá lọ wo orí íńtánẹ́ẹ̀tì, Google ó sọ fún yín pé the word Yorùbá, àwọn Haúsá ni wọ́n popularize ẹ̀. Àwọn Haúsá tí wọ́n jẹ́ trader, tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, ni wọ́n popularize ẹ̀. Lẹ́yìn ẹ̀ ní Bishop Ajayi Crowther, lẹ́yìn ẹ̀ ní màá rántí àwọn méjì ní wọ́n promote orúkọ yẹn. Àkọ́kọ́ ni Bishop Ajayi Crowther, èkejì ní Samuel Johnson tó kọ̀wé ìtàn ilẹ̀ Yorùbá. Àmọ́ o, kí ni nǹkan tí mo fẹ́ lò? Wọ́n ti ń pronounce the word Yorùbá wa tó ti dọ̀rọ̀ ọ̀dùnnú. Àwọn Haúsá tí wọ́n ojú ọ̀nà ibi tí Old Ọ̀yọ́ Empire wà, ó wà long transatlantic trade. Ibẹ̀ làwọn Haúsá máa ń gbà cross lọ bá Mali, lọ bá Atlantic Ocean tí wọ́n fi ń ṣe business láyé ìjọhun. Wọ́n bá wọn bẹ̀, wọ́n dẹ̀ ń gbọ́ Yorùbá wa, ó ti rúbá wa o, Yorùbá wa. Ìyẹn làwọn gbọ́ tí wọ́n gbé lọ. Àmọ́ tí Google sọ ni pé àwọn Haúsá ni wọ́n fún wọn lórúkọ. Rárá, Yorùbá kì í pe nǹkan lórúkọ tí wọn ò ní, tí ò ní ní meaning. Ẹ lọ wo gbogbo ntí tẹ bá rí nǹkan kan tẹ́ pè lórúkọ Yorùbá tí ò ní meaning, nǹkan yóò kí ń ṣèdè Yorùbá, wọn yà wá ní. Orí, ìtumọ̀ orí ni pé n tó kọ́kọ́ rí, identity tó fi dá àyàn mọ̀ ní jẹ́ orí. Etí ní tiẹ̀, imú ní tiẹ̀, ẹsẹ̀ ní tiẹ̀. Gbogbo nǹkan tí Yorùbá bá pè, ẹ wò lápèjúwe alùpùpù, motorcycle, ìtumọ̀ ẹ̀ ní pé ní tí ọmọ ọdún pùpùpùpùpù. Kẹ̀kẹ́, ìtumọ̀ ẹ̀ ní pé ní tó jẹ́ pé tí bá ń lọ yọmọ ọdún kẹ́ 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 kẹ́. Èlùbọ́ onítùmọ̀. Ẹ̀wà, níta máa wá kiri, àfàìjẹ́ ló ní wá kiri níbi tí ó dùn mọ́dé. Epo, níta pò pọ̀ nínú ẹkù tá a pò ó pò ó pò ó pò ó ní ń jẹ́ epo, àtàwọn nǹkan míì. Ẹ wá lọ wo gbogbo orúkọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lónítàn. Ilé Ifẹ̀ ni mo sọ yẹn. Gbogbo ìlú yòókù, Ìbàdàn, ìlú tá a tẹ̀sẹ̀ bá ọ̀dàn ní ń jẹ́ Ìbàdàn. Ògbómọ̀ṣọ́, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ní ń jẹ́ Ògbómọ̀ṣọ́. Òṣogbo ní tiẹ̀. Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀. Yorùbá ò ní fún nǹkan lórúkọ tí ò ní nítumọ̀. Yorùbá ò dẹ̀ ní gba orúkọ àjèjì pé kàn fi sọ àwọn láéláé, kò sí nínú ìtàn.
Àní Sókótó ń bẹ ní ilẹ̀, ò dá mi sí.
Ó dá mi sí.
Ò dá mi sí, ọba olúwa mi.
Ọba olúwa mi.
Amẹ́ríkà ń bẹ ní ilẹ̀, ò dá mi sí.
Ó dá mi sí.
Ò dá mi sí, ọba olúwa mi.
Ọba olúwa mi.
Yorùbá tó dá mi sí rèé, ọba olúwa mi.
Ọba olúwa mi.
Ìlú ọlọ́lá, ìlú olóyè, kárí ayé, má ṣe já ti
gbé bẹ̀ mí ṣòro. Má ṣe já ti gbé bẹ̀ mí ṣòro. Má ṣe já ti gbé bẹ̀ mí ṣòro. Má